Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura. Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura dáadáa. Nítorí pé ẹ̀yin bàbá náà lè máa ń pa lówe wípé pánsá ò fura, pánsá já, àjà ò fura, àjà jìn, bónílé ọba fura, olè ó kó. Ṣé ẹ rí ẹni tẹ́ ń wo fọ́tò ẹ̀ lábẹ́ mi yìí? Ọ̀rọ̀ rẹ̀ ó gbà fura dáadáa, ó gba ìfura fún wa nílẹ̀ Yorùbá, ó gba ìfura dáadáa fún wa nínú ẹ̀sìn Islam, nítorí wípé ẹni jímọ̀ tí ó bá dáa àti àlàmísì rẹ̀ la máa ti mọ̀. Ẹ fura sí bàbá yìí dáadáa o. Bàbá tẹ̀ ń wò ń sàlẹ̀ mi yìí, ẹ wò dáadáa o, ẹ wò dáadáa. Ó lójú ibi tẹ́ ti rí fọ́nrán rẹ̀, ó lójú ibi tẹ́ ti rí fídíò rẹ̀, tẹ́ wàá rí wípé ẹ wo comment tó wà lábẹ́ rẹ̀, ẹ wo comment tí máa wà lábẹ́ fídíò tí wọ́n bá fi ṣe tàbí tó nǹkan bá ṣe fúnra ẹ̀. Á rí wípé èébú pìtìpìtì ó pọ̀ nù ayé bàbá yìí. Kí dẹ̀ ló fà á? Tá a bá gbé bàbá yìí yẹ̀wò dáadáa, tá a gbé yẹ̀wò dáadáa, bíi ṣekúṣẹyẹ mo rí bàbá yìí sí. Bàbá tẹ̀ ń wò yìí, ṣekúṣẹyẹ yẹn ni. Inú mi dẹ̀ dùn wípé àwa ọmọ Yorùbá, Ọlọ́run ti fi àṣírí bàbá yìí hàn wá. Ọlọ́run ti fàṣírí bàbá yìí, ó ti fi hàn wá nílẹ̀ Yorùbá yìí o. Àtọmọdé ní àtàgbà, òdú ni bàbá yìí, kì í ṣe àìmọ̀ fólóko, nítorí wípé ìhùwàsí bàbá yìí láwùjọ, Ọlọ́run má jẹ́ kó fi ogun ja ìran Yorùbá. Àmì àṣẹ. Ọlọ́run má jẹ́ kí bàbá yìí àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ kan fogun ja ìran Yorùbá. Àmì àṣẹ. Ọlọ́run má jẹ́ kí wọ́n kó wa sí oko ẹrú. Ọlọ́run má jẹ́ kí wọ́n dá ìran Yorùbá padà sẹ́yìn látàrí wípé ẹ̀sìn là ń ṣe, ẹ̀sìn là ń ṣe. Tẹ́ bá wá gbé yẹ̀wò ẹ̀sìn Islam tí bàbá yìí ń pariwo pé òun ṣe yìí, àníyàn àwọn bàbá yìí yàtọ̀, àníyàn wọn ó yàtọ̀ fún ilẹ̀ Yorùbá. Gbogbo ọ̀nà tí wọ́n fi fẹ́ rìn, gbogbo ọ̀nà tí wọ́n fẹ́, gbogbo ọgbọ́n tí wọ́n fẹ́ dá láti fi jẹ́ wípé wọ́n tì wá bọ abẹ́ Saudi, wọ́n tì wá bẹ abẹ́ àwọn Haúsá Fúlàní bòròró yìí, ẹ̀ kàn máa darí wa. Ìnà bàbá yìí ń sáré. Bàbá ṣe wá, bàbá wò dáadáa, kí ni àníyàn bàbá yìí gangan? Kí làníyàn bàbá yìí? Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká yà sí ìlú Ọ̀yọ́. Ẹ jẹ́ ká yà sí ìlú Ọ̀yọ́. A rí wípé látìgbà tí bàbá wa Ọba Lámídì Adéyẹmí, mo ṣe kábíyèsí o, kábíyèsí, kábíyèsí fún bàbá, kọ́lọ́nkọ́dẹ̀lẹ̀ fún bàbá lọ́rùn, mo ṣí fìlà forí adé. Látìgbà tí bàbá wa Adéyẹmí Lámídì Aláàfin ìlú Ọ̀yọ́ láti gbéṣẹ̀, ẹ rí i pé ó pẹ́ díẹ̀ kó tó di pé wọ́n jẹ ọba mi Aláàfin tìlú Ọ̀yọ́. Lẹ́yìn ìgbà yẹn, ó ní lèmọ́mú àgbà ìlú Ọ̀yọ́, ẹni lèmọ́mú náà gbéṣẹ̀. Tá bá wá gbé yẹ̀wò dáadáa, ẹ rí i wípé ó pẹ́ kí wọ́n tó jẹ ọba ìlú Ọ̀yọ́, Aláàfin tìlú Ọ̀yọ́. Ó dẹ̀ pẹ́ kí wọ́n tó jẹ ìmáàmù àgbà ìlú Ọ̀yọ́, tí fìmáàmù ìlú Ọ̀yọ́ pẹ́ kí wọ́n tó jẹ. Kí ló fà á? A rí i wípé lẹ́yìn ìgbà tí ó pẹ́ kí wọ́n tó jọba, tí wọ́n jọba tán, àwọn yẹn ń pariwo wípé kó tẹ̀ tó di pé wọ́n jọba yẹn gan, wípé wọn ò lè jẹ, wọn ò lè yan lèmọ́mú àgbà fún ìlú Ọ̀yọ́ àyàfi tọba míì bá jẹ. Lẹ́yìn ìgbà tí bàbá wa Ọba Lámídì Adéyẹmí Aláàfin tìlú Ọ̀yọ́ táwọn ṣègbésẹ̀, tí wọ́n gbésẹ̀ tí wọ́n lọ bí àgbáre kọ́lọ́nkọ́dẹ̀lẹ̀ fún bàbá, ẹ rí i pé wọ́n ní kò pẹ́ lẹ́yìn ìgbà yẹn ẹni lèmọ́mù Ọ̀yọ́ náà kú, yẹn lèmọ́mù àgbà Ọ̀yọ́ ẹni ló kú. Wọ́n wá ní láì bá ṣe pé wọ́n bá jẹ ọba míì, wọn ò lè jẹ lèmọ́mù, torí wípé ọba tó bá jẹ ọba tuntun yẹn, ẹni ó fi lèmọ́mù tó bá wù jẹ, ẹni ó wí lèmọ́mù ní láwàní. Ẹ jẹ́ ká farabalẹ̀ dáadáa o, ẹ jẹ́ ká farabalẹ̀. Àwọn ará Ọ̀yọ́ wọ́n wá ń gbàdúrà, gbogbo àwọn Yorùbá náà ń gbà ládùúgbà, torí pé a ò fi ogun àfẹ́ wàhálà, pé kí ọba míì kó wáyé ní rọrùn, lọ́nà àlàáfíà, lọ́nà àdẹ̀ra, tí ò ní mógun wáyé, tí ò ní mú wàhálà dání, tí gbogbo túbà tí ó tùsẹ̀. Ọlọ́run ṣe fún ìlú Ọ̀yọ́. Gbàtọ́lọ́run wá ṣe bàbá wa Ọba Akeem Owóadé, Kọ́lọ́ ọba kó lọ́rẹ̀ mi ọba mo sífìlà forí adé bàbá kádé ọpẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí rúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́. Tí bàbá wa ọba Akíìmù Ọ̀wọ́adé tí wọ́n gun orí ìtẹ́ bàbá wọn, ẹ̀rì pọ̀ yẹ bàbá yìí, ó yẹ wọn gan, ó yẹ wọn gan. Kò pẹ́ tí bàbá gun orí àpèrè bàbá wọn, ìyẹn bàbá wa Akíìmù Ọ̀wọ́adé. Ẹ rí wípé àwọn mùsùlùmí ìlú Ọ̀yọ́ wọ́n ń lọ bá bàbá gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ wípé bàbá, ẹ fún wa ń lè mọ́mù tuntun, ẹ fún wa ń lè mọ́mù mi, ẹ̀yin náà là ń retí, ẹ fún wa ń lè mọ́mù. Wọ́n ní bàbá ní ẹ ṣe sùúrù, ìyẹn Aláàfin tìlú Ọ̀yọ́ bàbá Akíìmù Ọ̀wọ́adé, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Àwọn àgbààgbà fà, àwọn ìmáàmù kànrìnkànrìn wọ́n ń yọjú sí bàbá láàfin, wọ́n ń rán bàbá létí wípé ó yẹ ká ti nílè mọ́mù mi. Ìgbà yẹn ni bàbá wa lahùn jáde, ìyẹn bàbá wa Akíìmù Ọ̀wọ́adé yẹn wá lahùn jáde pé ẹ ṣe sùúrù ni o, lèmọ́mù tayọ ìtẹ̀yàn kan kọ́ bá pò tí ó mú kan jáde fírí pé kò rọrùn bẹ́ẹ̀. Kí ló fà á tí bàbá wa Akíìmù Ọ̀wọ́adé tí wọ́n fi sọ pé àtìyàn lèmọ́mù míì kò rọrùn bẹ́ẹ̀ yẹ o? Lèmọ́mù èsè téèyàn kàn mú gírì torí pé ìfẹ́ lèmọ́mù tí ó máa bú mi. Kí ló fa gbólóhùn yẹn? Ẹ rí wípé láyé ìjọ́un bí mi gan ṣe kéré tó yìí, ẹ kò tí ì pẹ́ jù náà, tí wọ́n bá fẹ́ yan lèmọ́mù, ìrò pé máa ní kónúkọ́ lọ títí, ìrò pé máa pẹ́ lọ títí, yẹn sì pé yẹn sọ̀rọ̀ pé máa gba tí àwọn bàbá wa orí adé tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá rò lọ gbáà wípé ọgbà ẹ̀sọ́ o, ìyẹn fi pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìyẹn gbọ́dọ̀ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yan o, ìyẹn gbọ́dọ̀ ṣàkíyèsí gidi, pàápàá jùlọ ìyẹn gbọ́dọ̀ ṣe àgbéyẹ̀wò lèmọ́mù téèyàn bá yàn dáadáa kó tó di pé yẹn lè yan lèmọ́mù míì. Ẹ rí i pé kò fi bẹ́ẹ̀ wáyé láyé jọ́, nítorí wípé a nígbàgbọ́ wípé lèmọ́mù tá a bá tí ọba bá yàn kò yí sábà sí wàhù, kì í dẹ̀ pẹ́, kì í ṣe tí wọ́n tẹ̀ mọ́ dájọ́ sí ẹ ní sùúrù oṣù kan, ẹ ní sùúrù oṣù 2, ẹ ní sùúrù oṣù 3, torí pé gbogbo àwọn bàbá wo orí adé ọrùn ìlẹ̀kẹ̀ wọ́n nígbàgbọ́ nínú àwọn mùsùlùmí, wọ́n dẹ̀ nígbàgbọ́ lórí àwọn lèmọ́mù tí wọ́n bá yàn wípé lèmọ́mù ń tòlú ni wọ́n yéé gbà, wọ́n yéé da ìlú rú, wọ́n dẹ̀ kí ń ba ìlú jẹ́. Ẹ rí i pé àwọn bàbá wa orí adé ọkàn wọn yéé fòyà, ọkàn wọn ò kí ń wà lókè. Ṣùgbọ́n kí ló fà á tí bàbá wa Akíìmù Ọ̀wọ́adé tí wọ́n fi lọ́ra láti yan lèmọ́mù tiwọn? Ibi ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn o. A rí wípé pìtìpìtì ti ń lọ ní ìlú Ògbómọ̀ṣọ́ nípa lèmọ́mù àgbà àti Ṣọ̀ún, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ ìkẹta, kádé ọpẹ́ lórí bàbá, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kí lókẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, káwọn ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́. Pẹ̀lú ìdílé tó lòun ti wá, ìdílé Ayílára, pẹ̀lú àwọn mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́, pẹ̀lú àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí a jọ ń ta kàngbà láàrin ara wọn, a wá rí wípé lèmọ́mù ìlú Ògbómọ̀ṣọ́ yìí ó ti wá sọ orí mọ́ńbàrí yẹn di battlefield, ó ti sọ ọ́ di restumania, ibi tí a ti ń jẹ ìjàjà ìjànkadì. Ó ti sọ orí mọ́ńbàrí yẹn di orí mọ́ńbàrí tí a ti ń fèsì ìjà, tọ́dẹ̀ jẹ́ wípé ẹ má jẹ́ ká parọ́, gbogbo àgbáyé ló ti yé báyìí, gbogbo àgbáyé ni wọ́n dẹ̀ ti mọ̀ wípé orí mọ́ńbàrí mọ́ṣáláṣí ìlú Ògbómọ̀ṣọ́ yẹn, ẹ̀yẹ mọ́ṣáláṣí Jímọ̀ ọjà àgbó yẹn, ọ̀tayọ tí ìyẹn kàn lé lóun jáwọ́ anyhow, nítorí pé kò jọ pé bò yẹn ń gbóná fẹlifẹli ni. Gbogbo ọ̀rọ̀ tí ń dààmú lèmọ́mù ni làwọn máa ń yànnàná lórí mọ́ńbàrí. Gbogbo bí ọ̀rọ̀ ṣe ń lọ láàrin àwọn pẹ̀lú ọba tí wọ́n ní wọ́n ń bá ọba jà, wọ́n ń bínú sọ́ba ìlú, gbogbo àárín yẹn àwọn yẹn ń pariwo wípé kí lèmọ́mù ò ṣe sùúrù, wọn ò ṣe jẹ́. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ wa ń lọ gangan tó jẹ́ kí n ṣe fídíò yìí gangan ni pé torí àwọn Ọ̀yọ́, torí àwọn bàbá wa Akeem Ọ̀wọ́adé, Musifila Foríadé, kádé ọpẹ́ lórí kí bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀ bàbá, kẹsàn-án ọba kan jẹ́ kó pẹ́, ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́, Ọ̀yọ́ àtàgbègbè rẹ̀ ò ní bàjẹ́, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, pàápàá jùlọ orílẹ̀-èdè yóò ní dàrú o, a ò ní rógun, a ò ní rí wàhálà, a ò ní rí fìtínà. Àkíyèsí mo fẹ́ pa ìlú Ọ̀yọ́ sí, nítorí wípé ń bọ̀ lókè, ń bọ̀ lókè àwọn ládẹ́ẹ́dẹ́ o. Ẹ̀yin bàbá náà lè máa wípé láyé ijọ́ ọ̀nà, láyé ìsín èèyàn ṣiṣẹ́ tọ̀ ni, èèyàn gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ̀ ni. Ká tó tẹ̀síwájú, ẹ rí i pé bàbá tẹ̀ ń wò ń sàlẹ̀ mi yìí, Alárekereke ni wọ́n. Bí wọ́n ṣe wọ ìlú Ògbómọ̀ṣọ́, bí wọ́n ṣe wọ ìlú Ògbómọ̀ṣọ́, tí wọ́n tẹ ìlú Ògbómọ̀ṣọ́ báṣubàṣu, bàbá yìí tó ti ń wá ọgbọ́n láti wọ ìlú Ọ̀yọ́. Wọ́n fẹ́ wọ ìlú Ọ̀yọ́ láti fi jẹ́ wípé àmàníyàn bàbá yìí bóyá kí wọ́n tẹ báṣubàṣu gẹ́gẹ́ bí wọ́n ṣe tẹ ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé gbogbo àlà ń pariwo wípé bàbá ẹ ṣe jẹ́ ẹ rọ́bà tiyín fín, ọba Abdulrasheed ẹ Dígẹrẹwù Lúwo, ẹ rí fín, ẹ rí fín, ẹ ṣàbùkù bàbá yìí. Àbùkù bàbá wa ọba Ghandi ṣe wá ọ ti yọ̀ sí yín lẹ́nu. Ó ṣe jẹ́ pé bàbá yìí ò jọjú lójú yín, bàbá tiwa kò jọjú lójú tiyín. Ẹ̀ ń wọ́ bàbá ńlẹ̀ ni ntòwù yín lẹ̀ ń sọ sí bàbá, oríṣiríṣi òwe ilẹ̀ ń pa tí gbogbo wa ń pariwo. Bàbá yìí tó ti fẹ́ fọgbọ́n wọ Ọ̀yọ́ o. Ẹ rí i pé bàbá yìí ni ó jẹ́ kí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yanjú o. Kọ́dẹ̀ mọ̀jẹ̀ ká tara wa, ọ̀rọ̀ yẹn bó ti wù kó le tó, ó yẹ kó ti lójútùú dìsín. Bóyá ilé Ayílára, bóyá wọ́n padà gba lèmọ́mù mọ́ra pọ́ mọ́ àwọn ni, bóyá wọ́n sọ pọ́ mọ́ àwọn náà kọ́ ni finally, bóyá wọ́n dáríjì, bóyá wọn ò ní dáríjì. Then bàbá àwọn ọba Ghandi tí lèmọ́mù ń yájú sí gbogbo gbà, bóyá bàbá ó dáríjì lèmọ́mù àgbà, bóyá wọn ò ní dáríjì. Àti pé tí bàbá tiẹ̀ rí ti lèmọ́mù rò ni iṣẹ́ tó wà wájú bàbá, gbogbo ìdàgbàsókè ìlú tí bàbá ń bàbá òtí ẹ̀rántí gbogbo tí ń jọmọ́ ìjà, bàbá ọ̀bẹ ní bọ́dìjà ẹwà àárín yẹn sìn báyìí. Ọ̀rọ̀ yẹn ọba ti lójútùú, kọ́dà bá yẹ pé wọ́n padà rọ lèmọ́mù lóyè náà ni tí ó kúrò lórí àlééfà tó wà yẹn, tí ó gbà bòmí lọ́wọ́, jẹ́ pé wọ́n kọ́ mọ́ṣáláṣí míì fún un tí ó lọ́dún mẹ́bàá yẹn ti ń pariwo wípé à lọ kọ́ mọ́ṣáláṣí mi, èlò wọn ń kọ́ mọ́ṣáláṣí, èlò wọn ń ralẹ̀ tí wàhálà pọ̀ tó báyìí. Ìwọ ọ̀dọ́ láti kékeré rẹ̀ tó wá kò mọ́ irú wàhálà yìí táwọn èèyàn ń pariwo fún, bóyá àwọn bá ti kọ́ mọ́ṣáláṣí míì gan fún láti fi jẹ́ wípé kó dá dúró ní àyè tiẹ̀. Bóyì jẹ́ pé wọ́n padà gbà wípé tọ̀ mọ́ bá a lọ náà ní sẹ́mọ̀ pé Ọlọ́run lọ́mọ tí ó lè hẹ́ǹdì ọ̀rọ̀. Bọ́ bàbá tẹ̀ ń wò ń sàlẹ̀ yìí, Mufti ìlú wo, bàbá yìí ò jẹ́ kọ́rọ̀ lójútùú. Gbogbo ọ̀nà tìlú ń gbà, gbogbo ọ̀nà tìlú ń rìn, gbogbo ọ̀nà táwọn mùsùlùmí ìlú ń rìn, gbogbo ọ̀nà tí bàbá wa náà, bàbá ìsìnkú àmọ́jẹsọ bàbá Fọlábí Ọláoyè Ọládùnní Gáàdì òmùgẹ̀gẹ̀ tàbí bàbá ti dákẹ́ sí tí wọn ò fún lèmọ́mù lésì ń bẹ̀rẹ̀ láti fi jẹ́ pé bóyá lèmọ́mù ó ronú pìwàdà. Àwọn bàbá yìí ò jẹ́ kí lèmọ́mù ó lè ronú. Ìdúró tí bàbá yìí sì lọ bá sì wá wo gbogbo àwọn àfáà tí ń bẹ́ńlẹ̀ Yorùbá pátá, bàbá yìí ló síwájú àwọn tí ń ṣàbòsí ìlú Ògbómọ̀ṣọ́ yìí. Tọwọ́ jẹ́ ẹ̀yẹ pé wọ́n lọ́ọ́ ba ìlú Ìwó dígẹrẹ ìlú Ìwó, torí òun náà ń yẹ̀yẹ́ bàbá wa ni. Ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí o, òun náà ń yẹ̀yẹ́ bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ni, kò sápọ́nlé fóun gan. Ọba ìlú rẹ̀ kò sápọ́nlé fóun gan, àwọn àáfàá ìlú wọn gan kò sápọ́nlé fún wọn, torí pé bí ṣe ń yẹ̀yẹ́ ọba tí ń yẹ̀yẹ́ bàbá wa tá à ń pariwo kún ọ̀dà àbá ìlẹ́kùn ọ̀dà lẹ́kùn, bóyá wọ́n á ń da lẹ́kùn lábẹ́lẹ̀ pò ní ọ̀gbọ́. Ṣùgbọ́n bọ́mọdé bá lọ tó bá lọ forí kó ìkókùkù ilé náà ní ń kó bọ̀ wá, làwa fi ń pariwo pé ẹ pé bàbá yìí ṣàkíyèsí. Àìwá pé bàbá yìí ṣàkíyèsí, yóò kó ìlú Ìwó sí pìtìpìtì. Ẹ ìlú Ọ̀yọ́ ni bàbá yìí tó fẹ́ wọ̀. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu bàbá yìí, ẹ jẹ́ ká gbọ́ ohun tó tún fẹ́ sọ nípa ìlú Ọ̀yọ́, ẹ jẹ́ ká gbọ́.
Bàbá wa Al-Imam Barrister Sheikh Bilal Akínọlá, mo kí àwọn náà tí wọ́n kú oríire tí wọ́n yàn ní mọ́ àmọ́ náà ní ìmáàmù yọ lọ́wọ́ jù ọjọ́. Ṣùgbọ́n nǹkan mẹ́ta nínú wa fi dùn sí ọba Akeem Aláàfin. A rí i pé number one, ìwà yín, ìṣe yín, níṣẹ́ tẹ́ ẹ débẹ̀ yìí, ẹ kì í sọ ọ̀tá àwa mùsùlùmí. Wàláì, number one yẹn. Ẹ gbẹbọ lórí wípé ẹbọ là ń ṣe o, ọ̀rọ̀ àwọn kan ń ṣẹbọ tó fi sọ̀tà Islam. Gbẹbọ lórí rárá, ọba lẹ gbé lórí pé ọba lè ní. Ẹbẹ ẹlẹ́bọ kan lẹ̀ bá lọ rí wá. Àbẹ́ nìkan tí wọ́n ń sọ̀pọ̀tì ẹlẹ́bọ lẹ́bàá ní èyí lè máa ń sọ̀pọ̀tì ẹlẹ́bọ, ó ní ọyẹ kọjá máa mú Ọ̀yọ́. Aláàfin, iyì yín ó ní wípé bàbá yín látijọ́ tó ti ṣe àwọn ọmọ rẹ̀ lẹ́tẹ̀ ń pe Yorùbá, majority ọmọ rẹ̀ lónìí nílẹ̀ káàárọ̀ òjíire mùsùlùmí ni wọ́n. Ibi tí ọmọ bá sì ń ṣe, tí bàbá bá jó lórí ọmọ, ọgbọ́dọ̀ wọn bí ọmọ ìwà. Àwọn ọmọ Yorùbá òrìjínà lónìí, ìtọ́pọ̀jù nù wa mùsùlùmí wa, kódà kan lẹ Ẹlẹ́bọ mọ́ Christian wọn ò tí tó mùsùlùmí tí ń bẹ nílẹ̀ Yorùbá tó jẹ́ Yorùbá. A fẹ́ yan èèyàn láàrin wa, àwọn ẹlẹ́bọ àfáà wa wọ́n ń bẹ, kò síbi tí wọn ò sí. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ àfọwọ́n pé ẹlẹ́bọ ẹgbẹ́ yìí lẹ́sìn kí ni lẹ́mú. Bàbá ètò ẹ̀yìn yìí ìṣẹ̀lẹ̀bọ àfáà ni, ọ̀jọ̀gbọ́n ni, onílàákàyè ni, ẹni tó ṣe é fẹ̀yìntì ni, ẹni tó ṣe é proud pé ìmáàmù Yorùbá lè yí kódà bí àwọn kan tó yẹ kó máa bú ànábì, àwọn òpònú kan tí kéwò yé àfáà dáadáa lè yí. Èyí tẹ́ ẹ̀yìn inú wa.
Tọ́ ẹ, mo fẹ́ kí bàbá yìí ó dáa lé ná. Ẹ gbọ́rọ̀ tí bàbá yìí fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ o, ẹ gbọ́rọ̀ tí a fi bẹ̀rẹ̀. Ṣé ẹ rí i wípé ọ̀rọ̀ rere ò sí lẹ́nu bàbá yìí? Bàbá tẹ̀ ń wò sálẹ̀ yìí, ọ̀rọ̀ dáadáa kan ò sí lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ alálùbáríkà kan kò sí lẹ́nu bàbá yìí. Ó fẹ́ bẹ̀rẹ̀ sí máa wá ní bàbá wa kí mo wá adé nìyẹn o. Ẹ ṣàkíyèsí tí mò ń sọ o. Ó bẹ̀rẹ̀ wáìnì nìyẹn o. Ó fẹ́ gbé bàbá wa Gẹ̀ẹ́sì Ayán number one yẹn, bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, ikú bàbá yèyé, kọ́lọ́kọ́ lọ́rẹ̀ mi bàbá, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà mi gígùn fún bàbá. Dẹ́ẹ̀lẹ́ẹ̀kejì ni wípé lèmọ́mọ́ àgbàlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, bàbá yìí tó fẹ́ máa kó bírèèni bolẹ̀ nìyẹn o. Bàbá yìí ń wá ọ̀nà, ń wá ọgbọ́n àrékérekè láti kó wọn sábẹ́, láti fa ojú mọ́ra. Òní bàbá yìí dáwọ́lé yìí. Ẹ wàá rí i pé ìgbà tí ń wáìnì bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, tí tọ́bẹ̀ sí ní fẹ́ máa wáìnì bàbá wa ìmáàmù àgbà ìlú Ọ̀yọ́, kọ́lọ́nkọ́ jẹ́ kémi bàbá yìí ó gùn, kọ́lọ́nkọ́ kó lékún kàrámọ̀ wọn, kó lékún ọpọlọ wọn, kó lékún mọ́ wọn, sùúrù wọn, kọ́lọ́nkọ́ kó bá lékún rẹ̀, ẹ̀mí ìrẹ̀lẹ̀ tí bàbá yìí níjà fi ń ròyìn wọn, kọ́lọ́nkọ́ bá wa lékún rẹ̀, kọ́lọ́nkọ́ má dàlú Ọ̀yọ́ rú, kó má dalẹ̀ Yorùbá rú, kó má da orílẹ̀-èdè yìí rú, àmì àṣẹ, kó má dẹ̀sìn Islam rú, àmì àṣẹ. Ẹ rí i wípé bàbá yìí tún fẹ́ máa brainwash lèmọ́mú àgbàlú Ọ̀yọ́ nu o. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Ẹ wàá rí i pé ńgbà tó ń brainwash bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ àti bàbá wa ìmáàmù tuntun tí ń brainwash wọn, ó wá mẹ́nu bà ẹnìkan, ìyẹn bàbá wa Mùdírù ìlọ́fẹ́ pòwe mọ́ yẹn o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu òun kàtàkàtà yìí.
Ìyá aláwọ̀kọ́ sẹ́yìn bí ẹlẹ́ẹ̀kejì ni pé lọ́wọ́lọ́wọ́ nù tí ń jẹ wá ń yà ó ní àwọn aṣáájú ẹ̀sìn tó lè pé wọn ò ní tí wọ́n lè máa pálí lára wọn. Àwọn aṣáájú ẹ̀sìn bóyá ó jẹ́ lèmọ́mù ni, àbí wọ́n fi jẹ mùfásírù ni, àbí wọ́n fi jẹ aṣáájú ẹ̀sìn ni, kò sì sí nǹkan tí Islam máa fi pààyàn lé lára wọn ó ní mọ̀. Ẹ wá lọ yẹ ẹ tó pé ọmọ kéwù ó tó mọ̀wé barista ni. Fún ọpọlọ fún àárín bàbá ìmáàmù wa Ògbómọ̀ṣọ́ PhD Dr. Yunus, Ọlọ́run ẹ̀ fún wa ní PhD kan náà ní wò bí ìmáàmù wò ó ní. Ọlọ́run wa fún wa ní ìlú Ọ̀yọ́, ìlú ńlá lọ́yọ́, ìlú a máa ń sọ̀rọ̀ nípa àwọn ìlú Yorùbá tó tóbi ju ẹ̀sìpáyà tàlẹ́fì Islam proud bẹ́ẹ̀, Ògbómọ̀ṣọ́ àlẹ́fì Islam proud bẹ́ẹ̀, Ọ̀yọ́ àlẹ́fì Islam proud bẹ́ẹ̀, ẹ̀sìpáyà lórí àwọn mọ́mù tọ́lọ́wọ́ bá yẹn síbẹ̀. Àtàwọn ìlú mi náà, àwọn ìlú àgbàríkà mi náà pọ̀ o, ṣùgbọ́n tóbi tó ibi tí nǹkan ti àwa mùsùlùmí tá a nìkan ṣe tọpọlọ wá sí pé tá a pọ̀ lẹ̀ Yorùbá tí ń wọ̀ ṣe pé ta ni ọ̀jẹ̀ lè máa mú o, irú ọba wo lè yí o, ṣùgbọ́n ẹni ọ̀yẹ wá ọ̀yẹ ní màmú lẹ́lọ́rọ̀ yẹn ní Ọ̀yọ́. Ẹlẹ́ẹ̀kejì tá a dúpẹ́ sí nípa ẹni ó nímọ̀ lẹ́yìn àpọ́nlé ara mùsùlùmí Yorùbá kò ti ń padà sára rẹ̀. Ìmọ̀ ẹ̀rọ àwọn tá a néwù ní Ògbómọ̀ṣọ́, bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, bàbá ìmáàmù tuntun ní ìsìn lọ́yọ̀ọ́, wọ́n ti tó fi proud. Tó gbogbo ẹ̀yin ọba tẹ́ bá fẹ́ gba orí yẹ tẹ́sán ẹ̀kọ́ lọ́wọ́ bínú sí irú tẹ́ kẹ́ máa ṣe rèé o. Ẹ má yàn àwọn àmọ́mù ọ̀dẹ́ o, àmọ́mù tó ti gbó tó yẹ pé ìkàkùkà wọn máa kà lórí mímbà rí o, àti ọmọ kéwú kọ̀yọ́ gbà kan yàn wọ́n máa mọ́ yọ tọ́ka sẹ́lòmíì tọmọ tó jùlọ tó ní ọyẹ kọ́ jẹ ìmáàmù láfi pè ní ìmáàmù ọ̀dẹ̀. Ntọ́ ò máa ṣe, ntọ́ ò lè ṣe kọ́lọ́hún kó fi yàn ọ́. Torí nǹkan ń pè ní ìmáàmù ọgbọ́dọ̀ ní mà ọgbọ́dọ̀ já wọn kúrúǹtù tí wọ́n kàn ń balẹ̀ ayé jẹ́ ogun.
Ẹ̀yin náà ẹ gbọ́ wá sí lẹ́nu bàbá yìí.
Ẹ gbọ́ wá sí lẹ́nu bàbá yìí nísìnyìí. Ìyẹn bàbá yìí fẹ́ pọ́n ọba ìlú Ọ̀yọ́, Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Owóadé. Wọ́n fẹ́ pọ́n ìmáàmù tuntun tá ẹsẹ̀ yàn lé. Ẹ̀yin náà gbọ́ bí bàbá yìí ṣe ń sọ̀rọ̀. Ṣé ọ̀tẹ̀ kọ́ ni bàbá yìí ń dálẹ̀ báyìí? Ẹ rí pọ́tẹ̀ bàbá yìí ń dálẹ̀, ń pòwe mọ́ àwọn kan, kò dẹ̀ sínú káfíbù, kò ní káfíbù gbọ́dọ̀ láti mà mo bàbá wa Mùdírù Mọ́ríkàs. Bàbá yìí ò lè ṣe ọmọ pòwe mọ́, kò lè ṣe kọ́ má pòwe mọ́. Bàbá wa sọ tìlú Ògbómọ̀ṣọ́, ó ti ń mọ̀rọ̀ wọn mọ́ o. Ẹ jẹ́ ká ṣàkíyèsí dáadáa o. Ìmáàmù ọ̀dẹ̀ ẹ̀gẹ́dà àárín yẹn ń ṣe yìí, ó tún ta sọ́ba láàrin yẹn náà. Ọba tí ọba yan lèmọ́mù náà, orí gbọ́dọ̀ pé. Ẹ wo gbogbo àárín yẹn. Ṣé àáfàá lélẹ́yìí sìn àbí jàǹdùkú? Ṣé àáfàá olóore, àáfàá lálùbáríkà ni bàbá yìí sìn yìí, àbí jàǹdùkú àáfàá tó fẹ́ máa da ilẹ̀ Yorùbá, àbí títí ẹ̀ ti ń da ilẹ̀ Yorùbá rú already? Nítorí wípé ìlú Ògbómọ̀ṣọ́, bàbá yìí ló kó pìtìpìtì bẹ́ẹ̀. Ó tún mẹ́nu lédùn Ọ̀yọ́ nìyẹn o. Ẹ jẹ́ ká tún gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ẹ jẹ́ ká tún gbọ́ ntí bí tó ń bọ̀rọ̀ lọ.
Wọn àmọ́ wọn ní wọn máàmù Ọ̀yọ́ yìí ọyẹ wa. Ẹlẹ́ẹ̀kẹta, bàbá wa Aláàfin, ìmáàmù tẹ yẹn yìí, mo mọ̀ yìí pé nǹkan ti kọjá tọ́pọ̀ níwájú yín, ọ̀rọ̀ ti pọ̀ lé lórí tán. Wọn lọ́lọ́pọlọ onílàákàyè onímọ̀déhùn làákàyè mọ̀ nínú tó nù wá nù ní ìdarí àwọn mùsùlùmí nílẹ̀ Yorùbá lónìí òní.
Ẹ má tí ì lọ jìnnà bàbá yìí, ẹ má fò àárín yẹn. Ẹ rí i wípé kí ló mú bàbá wa Akeem Owóadé kí wọ́n fi lọ́ra kí wọ́n tó yan lèmọ́mù wípé àwọn ò ní yan lèmọ́mù tí wọ́n máa ta kàngbọ̀n pẹ̀lú àwọn, àwọn ò ní yan lèmọ́mù tí wọ́n máa bú àwọn, àwọn ò ní yan lèmọ́mù tí wọ́n máa yẹpẹrẹ ìlú Ọ̀yọ́. Ẹ rí i pé bàbá wa Akeem Owóadé wọ́n sọ síwájú. Tá bá sì gbé yẹ̀wò dáadáa, ipò ọba, ọba ló nílùú, ọba nísì yan lèmọ́mù nílẹ̀ Yorùbá yìí, nílẹ̀ Haúsá, ní Saudi Arabia tí a ti lẹ̀sìn Islam gan, ọba ní yan lèmọ́mù tí oníkálukú sì jẹ́rìí síta láwọn tó jẹ́ àfáà gan, ọba níyàn. Ọba tí wàá yan lèmọ́mù yìí sùn ọ̀sán nìyẹn ni tí ò ní mọ̀ rẹ̀ yá. Wọn ò lè yan Kìrìsìtẹ́nì ní lèmọ́mù, wọn ò sì lè yan babaláwo ní lèmọ́mù. Mùsùlùmí àfa náà wọn ó sì yàn, àfa náà ni wọ́n yàn. Ṣùgbọ́n ṣe yìí, ẹ wo ọ̀tẹ̀ tí bàbá yìí ti ń lọ́ǹchì kalẹ̀ yìí, ẹ wo ọ̀tẹ̀ tí ń lọ́ǹchì kalẹ̀. Ṣé ìmọ̀ràn ní ń gba Ọ̀yọ́ báyìí ń sìn ni àbí ń rú iná? Wọ́n fẹ́ máa dáná ọ̀tẹ̀ láti fi jẹ́ wípé ẹja tó gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, ẹja gbọ́rọ̀, ẹja gbọ́.
Tàbí ìmọ̀ ẹlòmíì nímọ̀ kò gbọ́n, ẹlòmíì sì gbọ́n, ìmọ̀ ní ọjà àmọ́ ìmọ̀ tí ò ní ní ọjà àmọ́ bọ́gbọ́n rẹ̀ sí tó. Ṣé ẹni máàmù tẹ yẹn yìí, máàmù tó ní làákàyè ni, ó sì tọ́ka sí pẹ́yìn náà ní làákàyè, torí àwọn nǹkan tí wọ́n lè fi halẹ̀ mọ́ yín, àwọn nǹkan tí wọ́n lè fi tàn yín, bí kò sọ pé sẹ́yìn pé ẹ̀gbélé, ṣùgbọ́n ní ìsìn ìwà tẹ wọ́ tọ́ka sí pé bẹ́ẹ̀ gbélé ẹ mọ́lé ju ẹni tí ń gbélé mi lọ. Wọn náà téèyàn bá ní ẹnìkan ní sàtífíkẹ́tì lọ́wọ́, kò tí ì tó ní experience ọgbọ́n. Ìmáàmù yìí gbọ́n o, ìmáàmù tó fẹ́ràn everybody ni o. Mo wá ń sọ fún gbogbo àwa ìmáàmù pátá, àtàlálà àfáà pátá àti mùsùlùmí pátá nílùú Ọ̀yọ́.
Máyì lọ jìnnà, máyì lọ jìnnà. O ní ìmáàmù tó bá gbọ́n, tó nímọ̀ dáadáa, ẹ gbọ́dọ̀ tó ní làákàyè, tó ní málùkúránì, ẹ̀hẹ́, alágbọ́dọ̀ balẹ̀. Dẹ̀ ń wo tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí náà, ẹ jẹ́ àfojú wò ó, ẹ jẹ́ ká fojú wò. Gbogbo yín lẹ̀ ń ròyìn lèmọ́mù ọjà gbó wípé ó ní málùkúránì, ọgbà PhD, ọgbà dókítà, ọgbà gbogbo ẹ̀. Kò sí mi ti pọ̀, mi ò fi gbà kan jáyàn. Ẹ̀rí pé mi máa sọ, mi ò fi gbà kan jáyàn rárá o. Bọ̀ sí bàbá yìí ń fi ọgbọ́n lo ìmọ̀ tó ní níbi tó wà yẹn? Sí bàbá yìí ń fi làákàyè lo ìmọ̀ tó ní? Torí pé tí gbogbo àwọn yẹn ń pariwo nìyẹn, wọn ò pé kò ní mà. Gbogbo èèyàn ní ròyìn bàbá yìí kò ní mà. Àwọn lọ́mọ Àlùkùránì, ọmọ ọwọ́ mẹ́yìn, ọmọ àdìtì, ọmọ gbogbo ẹ̀. Ṣùgbọ́n ìwà gangan tí bàbá yìí fi kún un mọ́ bọ́ complete àárín yẹn ni. Ẹjẹ́ á tún tẹ̀síwájú ká gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ.
Ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ á support ìmáàmù yìí náà. Ara àwọn àmọ́ọ̀mù tọ́rì ẹ máàmù wọn á sọ fẹ́yìn náà. Ẹ táwọn expect lọ́dọ̀ yín ni pé orí yín pé, ẹni mọ̀, olóòótọ́ ni yín, Ẹ̀yin ò ní bú àwọn sàbí ànábì, ẹ̀yin ò ní sọ̀sọ̀kú.
Tọ́ ẹ tún gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ o, pé ìmáàmù tó lọ́gbọ́n tó nímọ̀ ní ìmáàmù Ọ̀yọ́. Ẹ jẹ́ ká support lèmọ́mù yìí náà. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ fura o. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ fura, ẹ fura dáadáa o. Ẹ jẹ́ ká tún support lèmọ́mù yìí náà bí ẹ ti ń support tògbómọ̀ṣọ́, tí òótọ́ ọ̀rọ̀ délẹ̀ tí wọn ò lè bá lèmọ́mù Ògbómọ̀ṣọ́ yìí sọ. Ká láwọn wọn sá lọ bá lèmọ́mù, ká ní lèmọ́mù lọ́wọ́ sábà wọn. Èèyàn sábà yàn sòótọ́ ọ̀rọ̀, wọn èé bọ́ba, wọn èé yẹ̀yẹ́ ọba, wọn èé yẹ̀yẹ́ kábíyèsí. Kọ́dà ká ní wípé ọba gangan ni wọ́n mọ̀ọ́mọ̀ ṣe lèmọ́mù, ni wọ́n mọ̀ọ́mọ̀ ṣe lèmọ́mù táwọn asáró bárò àwọn bàbá yìí sẹ́mọ̀ pọ́ yẹ káwọn ọ̀la lèmọ́mù lọ́yẹ̀ ni pé à bó ṣe rìn, bó ṣe rìn ní tọ́rọ̀ ó fi dáa. Tí lèmọ́mù ọba rí rìn, wọ́n tẹ̀lé wá sọ́dọ̀ bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Wọ́n wá sáàfin wọn, wọ́n fi pọ́n bàbá lé, wọ́n fi pọ́nra wọn lé, wọ́n fi pẹ́sìn Islam lé. Kọ́dà wọ́n fi pọ́n lèmọ́mù ọjà gbóyìí gan lé wípé a ọ̀rọ̀ rújú orí bákan, ó sì yàn wọ́n ńlá káyọ̀, yàn wọ́n lọ́gbọ́n. Ó wá bá bàbá wọ́n wá dá ọ̀rọ̀ yìí kalẹ̀ pé bàbá, ọmọdé ní dààmú ẹ, a sì lè pe lèmọ́mù àgbà lọ́mọdé. Èèyàn lè kéré lọ́jọ́ orí, ṣùgbọ́n pòtọ́ wàyí kìí ṣe pọ̀ ọmọdé o. Ọmọdé ní dààmú wẹ, dáríjì wa, ọmọdé ìmọ̀kìnní jọ mọ́ra lọ́wọ́, ó kù nípò yìí o, ẹ gbàgbé ẹ o. Ipò àgbàlagbà nípò ìmáàmù àgbà odidi ìlú àtàgbègbè rẹ̀, kìí ṣe òkè sóye kékeré. Ṣé bàbá yìí yẹ kó tọ́ lè mọ́mù yìí sọ́nà àbí kò yẹ? Ẹ̀yin Ọ̀yọ́, ẹ fura fa, ẹ fura o. Inú mi sì dùn wípé ọ̀jọ̀gbọ́n ló wà lórí àga àpèrè Aláàfin. Ó ń là káyìí, onímọ̀, ọlọ́gbọ́n, onímọ̀, olóye, onísùúrù èèyàn. Àwọn èèyàn ń ròyìn lèmọ́mù yìí náà, lèmọ́mù àgbọ̀yọ́. Gbogbo ẹ̀ ní ṣàdúrà fún bàbá yìí, kọ́lọ́n jẹ́ kádùn ọmọ àdúrà tẹ̀ tí mọ́ bàbá yìí, kọ́lọ́n jẹ́ kádùn òtún máa mọ́ wọn lọ ni. Mọ̀jẹ̀kun ó sì ṣe, mọ̀jẹ̀kun ó sì wà wò, mọ̀jẹ̀kun ó síra wọn gbọ́ pẹ̀lú bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, Akíìmù Ọ̀wádé. Mọ̀jẹ̀kun ó síra wọn gbọ́ pẹ̀lú àwọn àfáà ìlú Ọ̀yọ́, pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì mùsùlùmí ìlú Ọ̀yọ́, torí pé bí wọ́n ṣe wà lÓgbómọ̀ṣọ́ náà, wọn nílùú Ọ̀yọ́ náà wà. Dẹ́n bàbá yìí ti ń tẹnumọ́ wípé ẹ jẹ́ tó tẹ̀síwájú, ọba ìlú Ọ̀yọ́, Aláàfin ìlú Ọ̀yọ́ àti Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, kò sí yàtọ̀ kankan ńbẹ̀, kò sí yàtọ̀ ńbẹ̀ o. Kìrìsìtẹ́nì ń bẹ nílùú Ọ̀yọ́, Kìrìsìtẹ́nì ń bẹ ní Ògbómọ̀ṣọ́, Kìrìsìtẹ́nì ẹ̀ mùsùlùmí ń bẹ nílùú Ọ̀yọ́, mùsùlùmí ń bẹ lÓgbómọ̀ṣọ́, oníṣẹ̀ṣe pọ́nbélé ń bẹ nílùú Ọ̀yọ́, wọ́n ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́ náà. Ẹ jẹ́ á tẹ̀síwájú ká gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, torí pé bàbá yìí ó tún fẹ́ dá lẹ́nu Ọ̀yọ́ nù o.
Ẹ̀yin ò ní ṣe fátó òsì, ẹ̀ ní ṣe wáàsí òsì.
Ẹ gbọ́.
Ẹ̀ ní polówó ẹbọ.
Ẹ gbọ́ tí ń sọ o.
Ẹ̀ ní gbẹ́bọ lárugẹ. Tí wọ́n expect, gbogbo dáadáa tí wọ́n expect lọ́dọ̀ yìí, bàbá imam, ọ̀dọ̀ wọn yìí o. Bàbá imam, ọ̀dọ̀ wọn yìí o. Ẹ má disappoint wa o, ẹ sì má disappoint kábíyèsí. Èyí tí kábíyèsí yìí ṣe, ó pọ́n wa lé o. Ẹ̀yin ẹ̀rẹ́, ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ bá ní kí bàbá wa láàfin. Tá bá fún àwọn kùdárù, àwọn ọ̀rẹ́ àwọn ẹlẹ́bọ, tó bá fún wa bí nǹkan ṣe rí òní rí báyìí. Inú wa ń dùn lónìí pé òun làákàyè wọ́n fún, onímọ̀ ni wọ́n fún, ẹni tí èso ọ̀rẹ́ ẹlẹ́bọ ni wọ́n fún. Bàbá imam, ẹ bẹ́ẹ̀ sì máa ṣe pẹ̀lú bàbá ọba yìí, bẹ́ẹ̀ máa bá ní súnmọ́ wọn dáadáa wọ́n fi mọ́.
Dẹ́ mo fẹ́ pàkíyèsí wa sí nǹkan. Ṣé bàbá yìí ń tún àwọn àáfàá ṣe ni àbí ń ba àwọn àáfàá jẹ́? Èmi ò kì í sábà gbẹ́, mo ti máa sọ fún wa o. Irun gbọ̀n tẹ́ ń wò yìí, mo fi súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam ni. Ẹni ìkẹ́, ẹni ìgẹ́, ẹni ọlá, ẹni yìí, ẹni tí ó gbà wálẹ̀ lọ́jọ́ àgbéǹde. Èmi fi ṣe súnà, mi ń sábà mi dẹ̀ kí n sọmọ kéwú. Mùsùlùmí òdodo ni mímu dẹ̀ ń jọ́sìn fọlọ́run mi. Ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ jáde báwọn àáfàá kan wà ẹlẹ́bọ, sáàfẹ́ ẹlẹ́bọ wà nílẹ̀ Yorùbá, torí pé ẹ jẹ́ ká rò ó, ká gbé yẹ̀wò dáadáa. A lè máa wà nù láì kan, ká máa wà nù iṣẹ́ kan tàbí nù láì kan tẹ́ pé bẹ́ẹ̀ láti ń jẹ, láti ń mu, láti ń gbóhùn rere ṣe. Ṣé tí àwọn aráàta bá ń sọ pé àwọn àáfàá ẹlẹ́bọ wà, ẹ́ àwọn àáfàá ẹlẹ́bọ, àwọn àáfàá wo gangan lẹ́lẹ́bọ? Ìṣesí bàbá yìí gan máa gangan náà sìn, kí ni ìṣesí rẹ̀ jọmọ́? Torí pé gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ẹ̀rí pápó sí pọ̀ ní ọ̀rọ̀ rẹ̀. Àbòsí bí ti ń wáìnì ìlú Ọ̀yọ́ ní ń pòwe máwọn kan, bí ti ń wáìnì ìlú Ọ̀yọ́, tí ń wáìnì bàbá wa kí bàbá wa Akíìmù Ọ̀wádé, tí ń wáìnì bàbá wa ìmáàmù àgbà ìlú Ọ̀yọ́ tuntun, ìní ńlẹ̀ òkò máwọn kan, ìní ń fa àwọn kan wé àfa ẹlẹ́bọ, mùsùlùmí ẹlẹ́bọ. Ṣé ó tọ́ sí bàbá yìí lẹ́nu Àáfàá wo ni ń ṣẹbọ lójú rẹ̀? Táfà bá tiẹ̀ wá ń ṣẹbọ, ara tẹ̀mí ń pariwo nìyẹn wípé tífẹ̀ bá wà láàrin gbogbo àwọn mùsùlùmí, àwọn bàbá wa ìmáàmù, àwọn àáfàá wa ńlá jàkàjàkì, tífẹ̀ bá ń bẹ láàrin wọn, ẹgbẹ́ rọ́bítà tó wà yẹn sìn kún ọjọ́ yìí rẹ̀. Kò sí àníyàn ẹgbẹ́ yẹn jù àkọ́kọ́ wípé kí ẹnu Yorùbá ṣọ̀kan, lẹ́nu àwọn Haúsá ṣe ṣọ̀kan, tẹnu àwọn Arábù ṣọ̀kan, kẹnu Yorùbá ṣọ̀kan. Ṣùgbọ́n ìgbésẹ̀ tí bàbá yìí ń gbé sí yìí, ṣé ìgbésẹ̀ rẹ̀ ń jọmọ́ pé kí ẹnu àwọn àfọ̀ ṣọ̀kan? Àwọn àfáà kan lẹ́lẹ́bọ, àwọn àfáà wo lẹ́lẹ́bọ? Àwọn àfáà wo lẹ́lẹ́bọ? Gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ lọ, ẹ̀yin Ọ̀yọ́, ẹ fura o. Panṣá ò fura, panṣá jáná. Àjà ò fura, àjà jìn. Bónílé ọba fura, olè ó kó. Ẹ rí i pé gbogbo pìtìpìtì gbàgbós pìtìpìtì tí ń lọ ní Ògbómọ̀ṣọ́, bàbá yìí lọ jẹ́ ògbóǹtarìgì tí ń dàlú Ògbómọ̀ṣọ́ rú. Bàbá yìí ni n tó fi mú bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Ọ̀wọ́adé, táwọn gan kọ́kọ́ fi ń bẹ̀rù àti yan lèmọ́mù gìrì ẹ̀, tí a fi kuru sẹ́yìn, tí a fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wa, bàbá yìí lọ́kọ́ sí ẹ̀. Gbogbo ọ̀rọ̀ àlùfànṣá tí lèmọ́mù ń sọ lórí mọ́mbàrí, gbogbo òwe tí ń pa, tí ń pòun ọ̀bẹ nìkankan wí, òun ọ̀dàpọ̀ ẹnìkankan tí ń pa mọ́ ọba, ẹwà rí yẹn sí báyìí. Ẹ rí ipá bàbá ìlú ẹ̀kọ́ kọ́ṣà rẹ̀, kàkà tí wọ́n fi kọ́ṣà rẹ̀, wọn ò kọ́ṣà rẹ̀. Ẹ òwe ni bàbá yìí ń pa mọ́ba ń gbogbo gbà. Ọ̀rọ̀ burúkú ní sọ sí bàbá wa ìsìnkú amájẹsọ Afọlábí Ọláoyè Ládùn ní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta ní gbogbo gbà. Òwe ní ń pa mọ́ Mùdírù. Gbogbo tí ó ṣẹlẹ̀ ní ń fírèmù pọ̀ ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká tún gbọ́rọ̀, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Tó wọn mọ̀ nípa Islam sí dáadáa, torí ọba ìnílà kan sùnmọ́ rí tí wọ́n máa ṣàlàyé bí nǹkan ṣe rí fún wọn ni. Àwa gan a sì ń sọ lónìí pé ẹgbẹ́ yín la wà, ẹ̀yìn yín la wà, bàbá wa láàfin, ẹ̀yin lọ́ba gbogbo ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá yìí o, gbogbo ọba tó bá yọ wà ń bẹ̀, kò sí ẹnìkan wájú yín, ẹ wà lábẹ́ ẹnìkan kan. Olóṣèlú tó lọ gbé èèyàn léyé lórí tara rẹ̀ jẹ ni. Òṣèlú ọ̀ lọ láìpẹ́ yìí, òṣèlú tó ń gbé ọmọ ọba fọ́sùn yọ lọ láìpẹ́, òṣèlú tó mú bọ̀ náà lẹ ti ń gbẹ̀yìn, òṣèlú tó mú lẹ ti ń gbẹ̀yìn. Àwọn ará ilẹ̀ Yorùbá, lórí ọba bíi tiyín la lè pè lọ́ba ilẹ̀ Yorùbá. Ẹ̀rẹ́ yìí tó yà lọ tó ń sẹ̀sì tí bàbá wa Oòduà ò sí, ọkàn tara rẹ̀ jẹ lásán ni. Ọba àròlé fún bàbá wa tọ́dá Yorùbá lẹ̀, Oòduà, Aláàfin Abdulhakeem ni ńlá ńlá káì wọ́n.
Ẹ tún gbọ́ bẹ́ẹ̀ yẹn ń sìn o. Sẹ́ni pé bàbá yìí tó ti yà bàrà, ó tún ti fẹ́, ó tún fi orí ọba sọba. Mo fi ń sọ pé ẹ̀yin ìlú Ọ̀yọ́, inú mi dẹ̀ dùn, kálukú ló ti mọ̀ wá bàbá yìí. Ẹ oníkálukú ló ti mọ̀ wá rẹ̀ dáadáa. Ẹni ọba lóhùn ọ̀mọ̀ wá rẹ̀ lọ́la ń pa. Oníkálukú ló ti mọ̀ wá bàbá yìí. Bí ntí bàbá yìí ọ jẹ, ntí ó mú ní wá ni Ọlọ́run nìkan ló mọ̀. Bípò kan ní wá ní ẹ̀sìn Islam lọ́dọ̀ àwọn Haúsá ni, lọ́dọ̀ àwọn Àríwá ni, lọ́dọ̀ àwọn Lárúbáwá ni, Ọlọ́run ló mọ̀. Ṣùgbọ́n àṣírí yẹn padà tú, ẹ yóò tú fáínálì pátápátá. Ẹ rí i pé òwe títún pa yìí ń sẹ́mọ̀jẹ̀ atara wa. Bàbá wa Ọọ̀ni Ilé Ifẹ̀, mo sì fìlà forí adé bàbá kádé ọpẹ́ lórí gbàtọ̀ pẹ́ lẹ́sẹ̀, àti bàbá wa Aláàfin ìlú Ọ̀yọ́ ló tún fi hàn fèsì ara wọn yẹn o. Ọ̀tọ̀ ní ti bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ọba Afọlábí Ọláoyè Ládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, tí bàbá yìí ń sọ̀pọ̀rọ̀ sí gbogbo gbà. Ọ̀tọ̀ ní bàbá wa Mùdírù tí ń sọ̀pọ̀rọ̀ sí gbogbo gbà. Ẹ má di máwọ́, ẹ má di lẹ́yọ̀ kọ̀ọ̀kan o. Ó ti tún gbé ọba Aláàfin tìlú Ọ̀yọ́, ó tún ti dojú wọn kọ bàbá wa Ọọ̀ni Ilé-Ifẹ̀. Bíjà bá tiẹ̀ wá ń bẹ láàrin wọn, tí wọ́n bá ń jà sí àgbà, tí wọ́n ń jà sí, tí wọ́n ń jà sí tọ̀hún, ipò wo làáfàá wà láàrin ìlú? Ipò wo làáfàá wà? Tọ́lá wa tá a kéwà ń pariwo ẹ̀ níbalẹ̀ Yorùbá yìí jẹ́ òwe ẹ̀dẹ̀ ní dẹ́ ogun kankan kalẹ̀, pìtìpìtì kankan tẹ́ dà kalẹ̀ ò sí, nítorí wípé ẹ̀yin àáfàá làwa lérò pé ẹ lè máa to ìlú ibi tí nǹkan bá ti ń dàrú, kẹ́ máa bá wa ṣàtúnṣe rẹ̀. Ẹ̀yin pásítọ̀, babaláwo, ẹ̀yin oníṣẹ̀ṣe, kẹ́ máa bá wa tún ṣe, kẹ́ máa bá wa tún ṣe táwa lérò nìyẹn. Ṣùgbọ́n ẹ̀sìn yìí, òtítọ́ ti fara hàn wípé ọ̀tá ẹ̀sìn Islam bàbá yìí, ọ̀tá ilẹ̀ Yorùbá bàbá yìí. Ẹ jẹ́ á tún tẹ̀síwájú ká gbọ́rọ̀ ẹ̀. Ẹ jẹ́ ká tún gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ wò.
Ẹ̀mí ogun o, ayé ẹ̀mí ogun o, ọmọ yín bẹ̀rẹ̀ lèmi náà, Ọmọ ń lọ lèmi náà.
Ọmọ bo.
Àmọ́ àkí pẹ̀lẹ́pẹ̀lẹ́, àmọ́ àkí bàbá wa ìmáàmù náà.
Má lọ bẹ̀ o.
Ní ogun àgbà láwà pẹ̀lú yín gbẹngbẹ́.
Má retí ẹ bẹ́ẹ̀ o.
Àwọn dèdèrè tí wọ́n bá ń bú àwọn bàbá ọ̀dà lọ́nà nínú ọ̀dọ̀ ọlọ́nà. Bàbá já àwọn ọjà.
Ẹ ti gbọ́.
Ọlọ́pàá náà ọmọ yẹn pé ẹ bá ti bọ́ ọjà, ọmọ bẹ̀rẹ̀ sí bá àwọn ẹsẹ̀ máa retí ìsìnrìn tó ti pọ́. Ẹ bá ti fẹ́ pọ́ báyìí, wọ́n náà kojú ẹ̀ ni.
Ẹ gbọ́.
Bàbá yẹn o.
Ẹ gbọ́ pàlẹ́.
Ṣùgbọ́n mọ̀jẹ̀kẹ́ nìkan ó fi ọ̀bọ wọ́n fi lọ. Àfa àti àwa kò sáfọ́ dẹ̀dẹ̀ àmì.
Àfa àjàdùgbò.
Lọ́rùn ẹ̀ àwọn pàgbẹ́ gbà mí ẹ̀ fún lọ́rùn pa nígbà tí ìfọwọ́ mi ò sì gbẹ. Ìfọwọ́ lọ́jà ájà náà ni. Àwọn òní báyẹn jà, ẹ̀kọ́ Islam ni. A sì ní kàti báyẹn jà.
Àbí bẹ́ẹ̀ ṣe ń dògbómọ̀ṣọ́ rú.
Tẹ́nìkan bá fẹ́ bá àjà, ká lè bá àjà.
Àbí bẹ́ẹ̀ ṣe ń dògbómọ̀ṣọ́ rú.
Ayé ẹ̀ ti lọ, ayé òfin la wà yìí o. Ọba náà lè sún ẹ̀wọ̀n. Ọba tó bá lo tọ́ọ̀gì kan àbí ọlọ́run náà wọn kìnìún kan tọ́ọ̀gì lùtì yóò tẹ́ ti lò rí ní àwọn éríà kan yẹn. Ẹ ẹ àwa gbàgbọ́ olófin ni a, amòfin, asúnmọ́lófin, àjọ ń sọ òṣèlú yìí ni àjọ wà ní ìjọba yìí. Kálukọ́ lọ ṣe gidọ̀. Àwọn òṣà olórí burúkú tẹ̀ gbé káàkiri tẹ́ máa ń mú jẹ, tẹ́ máa ń pààyàn lálejò ọ̀gbọ́dọ̀ wọ̀lú, ẹ lọ pa àwọn òṣà ntì. Arìndìn ni máa jọba lórí òṣà. Ẹ̀gọ́ amúgbó aláìníláàkáyì. Ọba ìjọba lórí òṣà ọ̀sán àwọn àmọ́ sọ pé òun béèrè orí èèyàn, òun béèrè ẹ̀jẹ̀ èèyàn, òun dáa fún òṣà. Olúwo, ẹ̀kú oríire o, òótọ́ ti múlẹ̀, ariwo òótọ́ tẹ̀ ń pa ó ti múlẹ̀ tí wàá bàbá wa láàfin fi yẹ irú bàbá wa ìmáàmù tuntun yìí, ẹ̀mí ìmáàmù ogun. Encouragement ló jẹ́ fún gbogbo ẹ̀yin ọba yòókù tí àṣẹ ní máa yan ìmáàmù bá wà lọ́dọ̀ yẹn. Àtẹ̀yìn míì náà tó pé ọwọ́ yín làṣẹ wà, ẹ̀ gbé lọ sọ́dọ̀ ọba ọ̀sán rẹ̀ ni. Ẹ má bá wa yan àwọn òpònú mọ́. Tẹ́ bá ti yan òpònú, gbogbo yín lòpònú o, tìlútìlú yín lòpònú. Ẹ má yan òpònú mọ́ o. Àwọn tó bá ń kéwú dáadáa báyìí.
Ẹ gbọ́dọ̀ tí bàbá yìí sọ sí o pé àwọn tí máa ń yan ìmáàmù tí ó gbé bàbá tó bọ́ sáyìn rẹ̀ tàbọ́ba tí máa ń yan ìmáàmù, ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹ o, ẹ gbọ́ o. Ẹ wá wo itú tí bàbá yìí ń pa ní Ògbómọ̀ṣọ́, ẹ wo ìwà burúkú tí bàbá yìí ń wù ní Ògbómọ̀ṣọ́. Nísìnyí ìmáàmù ìlú Ọ̀yọ́ ńlọ́yan ọba ìlú Ọ̀yọ́, bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ bá kí mọ̀ wá dé ńlọ́yan kábíyà ẹ̀ bá ń pè ìmáàmù àgbà ìlú Ọ̀yọ́ fún wọn báyìí. Bẹ́ẹ̀ sì lórí káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, káàkiri ilẹ̀ Haúsá, káàkiri ilẹ̀ Arábù gan. Ẹ wà ní yẹn sí báyìí, ẹ wọ ohun tí wọ́n sọ ń sìn yìí, kí wàá dé tẹ̀ ń takò tìlú Ògbómọ̀ṣọ́ gangan bàbá yìí? Kí ló dé tó jẹ́ wípé n ti ń lọ ń lu Ògbómọ̀ṣọ́ gangan, kàkà kẹ́ ẹ ṣàtúnṣe lórí rẹ̀, iná lẹ̀ ń dá sí i? Kàkà kẹ́ ẹ rìnrìn tọ́tọ́, kẹ́ ẹ rìnrìn tọ́ yẹ, kẹ́ ẹ fi ẹwà ìsìláàmù tẹ́ ń pariwo yìí kẹ́ ẹ fi hàn, ẹwà tí ń bẹ lára ẹ̀yin àfa ìmáàmù kẹ́ ẹ fi hàn, kí gbogbo ayé ọmọ ṣàdúrà fún yín, kí sí ọwọ́ yín gẹ́gẹ́ ọmọ ṣàdúrà fún yín. Ẹ̀yin náà ẹ wo ọ̀rọ̀ tẹ́ ń sọ jáde nílùú Ògbómọ̀ṣọ́, ẹ wo bẹ́ẹ̀ ti ń sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkà sí bàbá wa sí Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, ẹ wo bẹ́ẹ̀ ti ń sọ̀rọ̀ sí wọn. Ẹ má jẹ́ ká ṣàbòsí. Ẹ̀yin lẹ́dẹ̀ ní tọ́lọ́run yìí tìjú láyé lábòsí, àbòsí lẹ́dẹ̀ ń ṣe yìí, àbòsí lẹ̀ ń ṣe. Bàbá wa Akeem Ọ̀wọ́adé, àá ẹni bàbá ò gbósà lórí, kò gbósà lórí. Ìkíní tí wọ́n ń gbé tẹ̀lé bàbá lẹ́yìn, ó ṣe Ṣàngó tí wọ́n ń gbé tẹ̀lé wọn lẹ́yìn sí àwọn ò tí ì gbósà lórí. Ẹ̀yìn ẹ̀kẹ́ ẹ̀yìn lọ́wọ́, ẹ̀yìn lọ́wọ́ kì í ṣe wájú ẹ̀ òkè dẹ̀ ni òpó ẹ̀gbẹ́ bàbá lórí lóòótọ́, ẹ̀yìn ni ẹ̀ ń gbé tẹ̀tẹ̀lé bàbá. Ẹ̀ nísì bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, àwọn ò tí ì mọ ẹgbó ti Ṣàngó rí báyìí fa. Tó bá lọ jẹ́ wípé bàbá wa His Imperial Majesty Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, kápá àwọn gangan ni ẹ ń gbé ose Ṣàngó tẹ̀lé lẹ́yìn ní la ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Níta ń wí kọlà àbá tó máa wí, níta ń wí yìí kọlà àbá máa wí, kọ́dà yọ wá lékè ńkà débi wípé wọ́n sì ọmọ ogun wá sílùú Ògbómọ̀ṣọ́ ni ní bàbá yìí. Nísìnyí ẹni tí wọ́n ń gbé ose Ṣàngó tí wọ́n ń gbé tẹ̀lé lẹ́yìn gbogbo gbà tí bàbá ń wọ aṣọ pupa, aṣọ Ṣàngó, gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ tẹni tó túmọ̀ sí nìyẹn, tí bàbá yìí sì ń fi arúmọjẹ tí fi ń rú wa jẹ àwọn ògbẹ́sìn lórí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta lọ́ba ń ṣe nílùú tẹ́yẹ ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta bá ti wà, ẹnìkan má tẹ ẹnìkan jẹ, ẹnìkan kọ́ má tẹ ẹnìkan kan jẹ. Ọba Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Ọ̀wọ́adé, ọba lórí mùsùlùmí ni wọ́n, ọba lórí àwọn kìrìsìtẹ́nì ni wọ́n, ọba lórí àwọn oníṣẹ̀ṣe ni wọ́n. Àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta kó àwọn ọba lọ́ọ̀ lẹ́sìn tó jẹ́ Yorùbá tó jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́, ọba àwọn tí ò lẹ́sìn sì tún ni wọ́n. Gbogbo ìlú lọ́ba jọba lé lórí.
Gbogbo ìtànjẹ tó ń fún wa jẹ yìí, sọmọ yékèé ló wá pé Yorùbá ni tàbọ̀mọ yékèé ló pè wá ẹ́? Ṣé amokun mẹ́kọ̀ọ́ ló pè wá àbọ̀dẹ̀? Òun náà bí wọ́ọ̀sì yẹn lójú ara ẹ̀ ní ọgbọ́n lójú ara ẹ̀ nìyẹn o. Ẹ́ ń sàsọdùn lójú ara ẹ̀ nìyẹn o. Ń sọ àsọdùn lójú ara ẹ̀ nìyẹn. Ń wá ìní wa, ń wá ìní Yorùbá, ń wá ìní bàbá wa kí mo wá dé, ń wá ìní bàbá wa Chief Imam ìlú Ọ̀yọ́. Nísìnyìí òun forí ọba sọba. Agbára tí ọba ní, tọba táwọn ọba kan ní ìlú kan tí wọ́n yan lèmọ́mù fúnra wọn, tí wọ́n yan lèmọ́mù Ìwó gangan, dígẹrẹ wùlúwo, torí ẹ̀ pọ́ba àbí tí wálé àní pọ́ba tí náà lé dígẹrẹ wùlúwo, tẹ́lú ọ̀fìwò, tẹ́lú àbí tẹ́lú náà kọ́ ni, tẹ́lú náà ni, tẹ́lú wa ọ̀fìwò, tẹ́lú tìlú wo. Ó ti yọ lèmọ́mù rẹ̀ rí tá a ti wò ń bi fọ́nrán lórí mọ́mbà yìí ló ti wọ́ bọ́lẹ̀ tí wọ́n ń fà mọ́ra wọn lọ́wọ́ wípé tí ẹ̀ tí ẹ̀ gbọ́dọ̀ máa sọ tí lè mọ́mù sọ jáde àti gbogbo ayé tiẹ̀ ti gbọ́, gbogbo ayé ti gbọ́ wípé wọ́n ní dígẹrẹ wùlú wo, tẹ́lú ìlú wo, wípé ọmọ ẹ̀yìn náà ìyàwó lè mọ́mù. Ẹ̀ gbọ́dọ̀ burúkú òun ẹ̀rí ọ̀rọ̀ burúkú, ọmọ ẹ̀ múyàwó lè mọ́mù balẹ̀. Ẹ gbọ́, mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ìwé ìbá, mẹ́wàá ń ṣẹlẹ̀ gan o, mẹ́wàá sì tún ń gbé sórí fọ́nrán. Ẹ burú lùwọ́ yìí. Ẹ kàn ń pariwo ẹ̀sìn Islam ni, ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam ò dùn yín lálùwọ́ yìí o. Islam kọ́ lẹ̀ ń ṣe yìí o, Islam lẹ̀ ń ṣe eléyìí ṣe Islam. Ọba ya kìntì, mufti ya kìntà, bàbá wàsílì ya nǹkan sílùú wo, gbogbo ilẹ̀ yàyàkúyà bẹ́ẹ̀. Ikọ̀ wa gbé kan bí òwú jàǹgó. Ntí ọba ìlú tiẹ̀ ti ṣe lórí mọ́ńbàrí gangan lóòjọ́ Jímọ̀ wọn ló ti fa lèmọ́mù bọ́ọ̀lì tíyẹn ti gbẹ́nu léwu tí wọ́n a'udhu billahi minash shaitani rajim, bismillahi rahmani rahim, AlhamduliLlahi rabbil alamin, ti kẹnu ọwọ́ bọ́ọ̀lẹ̀ bọ́ọ̀lẹ̀ jáde òun rọ̀ lóye túláwà ní lórí ẹ̀. Ẹ́ ní à ń fà mọ́ra wọn lọ́wọ́, àyàn kú record wọ́n fi ránṣẹ́ sórí afẹ́fẹ́ tá a wò ó tí lè mọ́mú náà ń pariwo pé ọfẹ́ yàkàyàkà ìyàwó òun ni, ìyàwó òun ọgbà fún òun ni, ọfẹ́ mú ìyàwó balẹ̀ ní gbogbo àwọn nǹkan tí ò tiẹ̀ wé ti gbọ́ rárá, láwọn ọ̀rọ̀ títí ò yẹ kó máa ṣẹlẹ̀ sọ́ba. Tẹ́ bá sọ eléyìí, àwọn ìlú òní wọ́n ń parọ́ mọ́ ni. Wọ́n tún gbé fọ́nrán kan jáde náà tí odidi ọba ń wé títí títí ń wé ẹrù títí títí ń wé tí ń wé. Mo wá wo fídíò yẹn títí tí ń wé, ó tún fi àwọn ra ẹ̀, ó tún fi àwọn ra, ó tó di pé ó yí, ó tún yí, ó tún yí, ó yí, ó yí. Ẹwà nìyẹn sí báyìí, kó tó di pé ó tún gbé sẹ́nu báyìí, ó tún kẹ́ná sí kẹ́wù. Mo wá ronú títí, mo wá dorí kodò pé ṣé ọba leléyìí ni àbí dígẹrẹwu? Ṣé ọba ìlú leléyìí ni àbí dígẹrẹwu àbí tẹ̀lú ọ̀fìwó? Nínú ààfin rẹ̀ gangan ni làwọn èèyàn pé o. Ẹni fídíò wọn ń lọ wájú rẹ̀, wọ́n ń bọ̀ báyìí, ó sì ń wò wọ́n tí wọ́n ń record rẹ̀. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Èmi ò lè pọ́ bà mí nú jẹ́ o, Ìwó lọ́ba nú jẹ́ o. Ìwó lọ́ba tọ́lá wa ti pariwo pariwo, Ìwó lọ́ba nínú jẹ́, kò bà èmi nínú jẹ́ rárá. Inú tèmi dùn ní all the time. Ntọ́ bá wò ó fira ẹ ṣe ntọ́kàn yíyá wa ni pé bàbá wa ẹ̀sìn Imperial Majesty ẹ sọ̀rọ̀ tí lóògùn bàbá wa ò fagbó, bàbá wo ọ̀ fún wọn díẹ̀ mọ́ díẹ̀ ń pè bẹ́ẹ̀, bàbá wo èé fagbó, wọn èrò lùgbó. Ibi akọ́lá ọ̀pọ̀lọpọ̀ tí ń fagbó yìí gẹ́gẹ́ bá a ṣe máa gbọ́ ti lé lógún ọdún, 30 ọdún, ẹlòmíì ọmọ bí ẹ ṣe ń wé dòní yìí tóyì ti dògbòǹtarìgì tá ń bẹ̀ tí gbogbo ètè ti dúdú, tí gbogbo eyín ti jóná níbẹ̀, still náà kọ̀ máa wé nítorí wàá mọ́ didi ọba àlú. Ọlọ́mọ̀sánú wa lu kọ́sánú wa lu lùwọ́ yìí o. Mẹ́wàá ń bẹ́ ń lùwọ́ yìí tí ọba ń wé, tí ń wé igbó, tí ń wé, tí ń wé, tí ń wé, téèyàn sì dúró wájú rẹ̀ tó sì gbé fóònù dání sáwà pé kò rí i ni. Torí mo kọ́ wo fídíò yẹn, mo wò, mo ní wọ́n ṣèbàjẹ́ bàbá yìí ni, pé ojú wíńdò ni ẹni yẹn lọ sápamọ́ sí ti fi rí kan gbá. Mo wá rí i pé fídíò ń lọ wájú, ń bọ̀ látọ̀tún, ń bọ́ sósì, ń lọ sí, ń lọ ọ̀tún, ẹni yẹn ń record rẹ̀, ń sì ń rò bí ṣe ń rò lùgbó, ó sì ń wo ẹni tí ń record rẹ̀. Ẹ̀yìn ọ̀rẹ́ ńlá padà wá ń gbọ́ngbà tí kàtàkàtà ṣẹlẹ̀ láàrin òun pẹ̀lú ọmọbìnrin kan jẹ́ ní ẹ̀yìnra wọn pàtí Tó di pé òun lórí kọ́ọ̀dù, òun lórí burúkú, òun ní kíní kan ṣe kíní kan, òun ló gbé fídíò yẹn jáde làwa ń gbọ́. Ṣé ó yẹ kọ́ba gan máa ṣerú yẹn? Mo tún wo fídíò kan ní kò sí ntọ́lẹ́bí ń bẹ, ntọ́ba wọba ló lè fẹnu ara ẹ̀ jẹ bẹ́ẹ̀ ní lóòótọ́. Ṣùgbọ́n kéèyàn fẹnu jẹ ntí ọpọlọ ló lè gbé, kéèyàn fẹnu jẹ tó tí ó máa pọ́nlé tí wọ́n bá yẹn lẹ́nu rẹ̀, tí ó fà pọ́nlé fún yẹn, odidi ọba àlúlà pé kọ́dà ẹni tí ọ̀jọba tó jẹ́ yẹn ńlá láàrin ìlú kọ́, ẹni tó bá fẹ́ dé yẹn ńlá tí ń wo rẹ̀ pé òun ò jẹ́ yẹn, òun ò tí ì jẹ́ yẹn rárá, tó sì fẹ́ jẹ́ yẹn, ó gbọ́dọ̀ jìnnà sí ògbórúwà yẹn, ó gbọ́dọ̀ jìnnà. Ẹrù la pé tọ́jà pé tí wọ́n bá ti mọ̀ ọmọ ẹlòmíì báyìí, kọ́ra bí ọba dé díẹ̀ mọ́ táyé parẹ́, níjọ́ tó bá bínú báyìí wọn ni ẹ̀ ó ti tó gba nǹkan ẹ̀ yó, bí ó ti máa fojú wẹ nìyẹn nìyẹn. Kò sọ̀rọ̀ gidi tẹ́nìyẹn lè sọ nígbà mi wà ní kíni mọ́jẹ́mọ́yà sí fa igbó la bímọ ní oríṣiríṣi ọ̀rọ̀ bẹ́yẹn. Ẹ wo ti lè máàmù ń bẹ wọn ní rọ́ ni pé lè máàmù fi ṣe jàmbá rẹ̀ ní ifi ṣe kéta rẹ̀ ní, ó ní ẹsẹ̀ tí lè máàmù sẹ́kọ̀ọ́ tó di pọ́rọ̀ lóye. Nísìnyí èrò lè máàmù ọjà gbólóyè l'Ógbómọ̀ṣọ́ ń sìn tẹ̀yìn múra kankan. Ntọ́ ti ṣẹlẹ̀ ń lu tiyín rí tí ò sí ntọ́ ṣẹlẹ̀ tẹ́nìkan kan ọba yín dá sí i, tí ẹnìkan kan ò polongo yín, tẹ́nìkan kan ò fa ọba yín rí ẹ̀rí ẹ, tí ọ̀fà dígẹrẹ ìlú Ìwó rí ẹ̀rí ẹ, tí ọ̀fà tẹ́lù ìlú Ìwó rí ẹ̀rí ẹ, ẹ̀yin wá dúró ń sìn, ẹ̀ wá ń fa bàbá tiwa rí ẹ̀rí ẹ. Ó tiẹ̀ tó bàbá yìí á ìkànnì ẹ, mọ̀nàfìkì èèyàn bàbá yìí, mọ̀nàfìkì èèyàn pọ́nbélé. Ní tó ti ṣẹlẹ̀ ń lu tiyín tí ò sí ẹnìkan kan tó dá sí i, tọ́ba yín ṣe láṣejẹ gbé àṣemújẹ tí ò sẹ́nìkan kan tó yẹ lọ́wọ́ rẹ̀ wò. Dẹ́ ọba wa, bàbá wa ọba Ghandi, ṣé wọ́n fẹ́ yọ lèmọ́mù ni? Kí lọ́kàn pẹ̀lú lèmọ́mù láwọn tí ọ̀jọ́ra wọn tẹ̀ ń gbé káàkiri tá a gbọ́dọ̀ sọ wípé ọ̀rọ̀ táwọn ẹni tó ponú gan ò gbọ́dọ̀ máa sọ, ẹni tó ponú gan ò gbọ́dọ̀ máa sọ. Ìwọ pẹ̀lú ìdílé rẹ ní class, ìwọ náà lọ gbẹ́jọ́ lọ bá Ṣọ̀ún láàfin, ìdílé rẹ lọ́wọ́ lọ gbẹ́jọ́ wá, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ń fà mọ́ra yín lọ́wọ́. Bàbá ní ẹ padà lé ẹ lọ yanjú rẹ̀. Ṣé bọ́ láwọn òbí ẹ̀ ní ọ láwọn òbí òní àwọn wọn bí àwọn wọn bí ẹ tẹ̀lé wọn lọlé, wá ọ̀nà tó fi yanjú rẹ̀ kún mọ́ wá padà kọ́ mọ bóyè lèmọ́mù ló ṣe wá lè dìjà. Ó ṣe lè di wàhálà, ó ṣe di pa ń fèmù ọ̀rọ̀ pé ìsìn Prime Majesty Ọba Ghandi tí ó fẹ́ yọ lèmọ́mù lóye. Kí ni tó fa gbogbo eléyìí? Kì í ta yín pọ̀, kì í ta àbòsí pọ̀, àbòsí yín pọ̀ o, àbòsí yín pọ̀. Ẹ̀yin lẹ́sìn múra kankan mẹ́sìn Islam. Ẹ̀yin tí ọba wa mọ̀ yín dáadáa ń sìn báyìí yóò rò pé bẹ́ẹ̀ náà lẹ̀sìn dùn yín lára ń lù wò. Bẹ́ẹ̀ wọ́n mọ̀ pé ẹ̀sìn mọ̀ dùn lẹ́ ń lù wò, ibo lẹ̀sìn dùn lẹ̀ sí. Ẹ nígbà kan òun kígbe Ìlọrin nìkan ló gbà fún, Ìlọrin nìkan ló gbà fún, ọgbà fún àwọn àfáà tó wà ń lọrin. Nísìnyí wá ń kọ́, nísìnyí ń kọ́, òtún gbà fún Ìlọrin mọ́, Ìlọrin òtún máa kéwú mọ́, Ìlọrin òtún sí ìgò tó jẹ́ nọ́mbà wà mọ́. Àbòsí Ìlọrin ló kù tẹ̀ tó ń ṣe báyìí. Àbòsí yìí ò lè gbé yín débi kankan bàbá yìí. Àbòsí tẹ̀ ń ṣe yìí kò lè gbé yín dé anywhere, nítorí wípé rọ́bìtà ti wà tipẹ́tipẹ́. Kìí ṣe bàbá wa Ìmáàmù Abibulai mọ̀dé Mùdírù Mọ́ríkà, kìí ṣàwọn ènìyàn form rẹ̀ bá a ṣe ń gbọ́, bàbá wọn lọ́ form ẹ̀. Bàbá yìí dẹ̀ fi inú kan ọkàn kan ni wọ́n fi form ẹ̀, wọ́n ṣe nítorí ọ̀tẹ̀. Wọ́n ní bàbá mówó ara wọn fúnra wọn lọ́wọ́ ara wọn ni wọ́n ń tọ ìlú kọ̀ọ̀kan kiri. Wọ́n ní kò sí ìlú tí ò sínú rọ́bìtà ńlẹ̀ Yorùbá yìí. Kò pé ẹ wá dárúkọ ìlú kan tí mùsùlùmí wà ń bẹ̀ tí ò sí lè mọ́mù wọn ń bẹ̀ nú ẹgbẹ́ rọ́bìtà, wọn ní kò sí. Ìmáàmù tìlú tiyín gàǹbẹ̀ ń bi rọ́bìtọ̀ gbà wọ́n fẹ́ yan mufti ilẹ̀ Yorùbá káfàtà. Ẹ kìí ṣe tiẹ̀ là ń sọ o, yóò tiẹ̀ ṣe yóò wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀ already. Tàǹtì ẹ̀ fi ẹ́ jẹ́, tàbí fi ẹ́ jẹ́, tàbí fi ẹ́ jẹ oyè tí wàhálà rẹ̀ pọ̀ kankan wà mí mufti ilẹ̀ Yorùbá ní bu ẹni ó fi ọ́ jẹ gan bí gbé fọ́tò ẹ̀ jáde ni tí ń wé ẹrù ẹni wọ́n fi jẹ gan ìkún ògbé kan bí òwú jàǹgó. Ẹ ẹ̀yin wá ń yẹ̀yẹ́ bàbá wọn ọba Ghandi, ó wá fìrì sí yín lẹ́nu, ó wá fìrì àyè wá gbà ẹ́ gan, àyè gbà yín gan. Ẹ wá ń sọ ìsọkúsọ ẹ̀yin bàbá wa wọlé. Ìlú Ìwó ẹ̀ẹ́dígẹrẹ ìlú Ìwó tẹ́lu ìlú Ìwó àti ẹ̀gbọ́dọ̀ kú ọ̀gbọ́dọ̀ jẹ́ mufti ilẹ̀ Yorùbá, wọn ti gbà lọ́wọ́ ẹ̀ already. Ara wa ń ta ẹ́, ara ń ta ẹ́ kíkan kíkan. Mufti ìlú Ìwó yẹn gan jẹ́ mufti gbàgbọ́ lọ́gbà tó fi jẹ́ mufti. Ṣé gbogbo ọ̀tọ̀ ń sọ yìí náà ló mú làákà ìdánilẹ́bí pẹ́ fi lè fírù rẹ̀ jẹ́ mufti? Ṣé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí tó mú ọgbọ́n dání, tó mú làákà ìdání gẹ́gẹ́ bí àfáà, gẹ́gẹ́ bí ìmáàmù mọ́sálásí, tó mú làákà ìdání, wọ́n náà rò ó fúnra ẹ, rò ó fúnra ẹ, má jẹ́ kẹ́nìkan kan bá ẹ rò ó, rò ó fúnra ẹ, gbé yẹ̀ wò. Gbogbo ogun tó ń pètè, gbogbo wàhálà tó ń pètè yìí, ṣé bí wọ́n ṣe bí abo ṣe yẹ káàfáà ìmáàmù ọmọ ṣe nu?
Gbogbo wa jàǹdùkú, ìwà páǹlé tó ń wù yìí, ṣé bó ti tẹ́ ń tọ́ yẹ lèmọ́mù nìyẹn? Ẹ ó tọ́ tiẹ̀ yí àfa kankan tó wáyé pé lèmọ́mù mọ́ṣáláṣí tó ń lídìí ro jimá. Ẹ jẹ́ ká ronú sí kinní yìí, ẹ jẹ́ ká ronú sí ẹ̀yin tí ẹ̀ ń ṣe bí jàǹdùkú bí ẹ̀sìn Ìsìláàmù yìí. Ẹ ronú sí, ẹ má bẹ̀sìn yìí jẹ́. Ìlú yín gánsìn ó lójú ẹni tí ń ṣàdúrà fún ìlú yẹn, nípasẹ̀ bàbá yìí náà sì ni, nípasẹ̀ olúwo yìí náà ni, nípasẹ̀ bàbá wa, bàbá wọn bò náà ń pè é, ìrántí orúkọ yẹn mọ́, ẹlẹ́ẹ̀kẹta wọn. Ẹ wò nǹkan bẹ́ẹ̀ yẹn sìn yìí, kò wá sẹ́ni tí wọ́n ń rọ̀jò àdúrà fún yín bẹ̀ yẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń bú gbogbo ìlú òǹlù làwọn náà ń yàkàyàkà yín. Bọ́ba yín ṣe ń búlù Ìbàdàn ni wọ́n ń búlù Ògbómọ̀ṣọ́. Ẹ̀sìn yín ní ń tà yìí, ẹ̀sìn yín nìyí. Èèyàn ọba ń wé ẹrù, ọba ń wé ẹrù, ọba ń gbóbìnrin ń patí. Ẹ̀yin náà gbogbo tẹ̀ ń dálẹ̀ báyìí sìn, ọba ń takù ìyàwó lèmọ́mù. Ẹ̀yin náà gbogbo tẹ̀ ń ṣe títí ń tíyàn lójú. Táyé ọ̀gbọ́dọ̀ máa báyàn rí, tí ọ̀gbọ́dọ̀ máa báyàn gbọ́. Bó o tọ́ ń sin ni bí irọ́ ni, ṣé wàá yín gan sí ọmọ púrúfù ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń sọ yàwá ń wò wípé irọ́, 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 irọ́ ni. Àwa ń wò pé irọ́ ni. Ìwà bàbá yìí sì ń gbé òótọ́ jáde. Ìwà pàǹlé, ìwà pé kò sẹ́ni tí ó mọ òun, ìwà ká dàlú òǹlùrú, ká mọ tọ́gbọ́n tún lu tiẹ̀ ṣe, ká máa yẹpẹrẹ àwọn àáfàá yòókù, ká máa yẹpẹrẹ àwọn ọba kan. Ṣé gbogbo ń tọ́tọ́ sí àáfàá gidi ìmáàmù láti máa ṣe leléyìí? Tàbí sọ pé ẹ̀yìn Ọ̀yọ́, ẹ ṣàkíyèsí bàbá yìí dáadáa o. Ẹ ṣe àkíyèsí tọ́tọ́, ẹ ṣàkíyèsí tó pẹ́. Ẹ̀mídẹ́ náà mi dẹ́dùn wípé òun gá ti sọ pé bó ńlá káyìí ní bẹ lọ́yọ̀ọ́. Bẹ́ẹ̀ ni bàbá wọn ńlá káyìí ni wọ́n. Onígbọ̀n ọlọ́gbọ́n olóye bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Owóadé ẹlẹ́wọ̀ ẹ̀tù, àwọn ńlá káyìí ni wọ́n. Ìmáàmù àgbà tẹ́sẹ̀ yẹn, bàbá wa ìmáàmù àgbà ìlú Ọ̀yọ́, ẹ̀ńtọ́jẹ̀jẹ̀ barista, gbogbo camouflage tó bá ń gbé lọ fún bàbá àwọn bí ó ti máa wé wéfù ẹ̀ dànù. Àwọn mọ̀ bó ti dàlú Ògbómọ̀ṣọ́ rú, òní dàlú wọn rú, ẹ ò lè dàlú Ọ̀yọ́ rú. Ẹ rí i pé ní bàbá wa náà fi iná fi tẹ búrẹ́kì lọ síko bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́ pé kíní yìí gba ẹ̀ sọ́fà, torí pé àwọn tí ń bá kí arákùnrin ìlú Ògbómọ̀ṣọ́ yìí, wọ́n sì wà láyé, wọ́n wà láyé, wọn ò kú, wọ́n sì wà láyé, wọ́n wà lálàáfíà, owó ń bẹ lọ́wọ́ wọn, àlàáfíà ń bẹ o. Sòkéyìn ò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó tó yan lèmọ́mù. Ẹ rí i pé náà lọ́fà tó fi pẹ́, kò sí nǹkan méjì, kò sí nǹkan méjì náà ni kọ́ mọ́ padà gbé bàbá wa Aláàfin ìlú Ọ̀yọ́ ta, kọ́ mọ́ padà gbé wọn síta, kọ́ mọ́ yọwọ́ wọn nígbà wọn yọwọ́ ẹran lọ́jà tí ń yọwọ́ àgbò léyà, kọ́ mọ́ padà mọ́ yọwọ́ wọn. Ẹ rí i pé náà lọ́fà ẹ tó fi pẹ́ kí bàbá tó yàn. Ẹ rí i pé bàbá sì yàn sí, bàbá fojú síbi ọ̀dà Ọlọ́run bọ̀ wá ní dàrin wọn rú. Àwọn ṣẹ́tánì èèyàn yìí náà, Ọlọ́run ní tí Ọlọ́run ní fún wọn lágbára kọ́ dàrin wọn, torí pé ti fẹ́ korí bọ̀lú Ọ̀yọ́ báyìí. Ẹ rí i pé gbogbo ọgbọ́n tí ń dáǹsì náà láti wọ̀lú Ọ̀yọ́ ni. Ẹ jẹ́ ká tún gbọ́rọ̀ lẹ́nu rẹ̀, ẹ jẹ́ ká gbọ́n tó tún fẹ́ sọ.
Tó kàwé tó dáa, ìtọ́jú ọ̀ràn yẹn ní kọ́sá kéwú, kọ́ mójútó kéwú, kọ́ mọ̀ sí àwọn dẹ̀dẹ̀rìn tí ń parọ́ mọ́ wọn mọ́ Buhari o. Wọ́n sì yẹn tí ń sọ̀tàn ànábì Dáúdà pé ọgbà ìyàwó ìyàwó àìmọ́ kéwú ni o. Ẹlòmíì gan wà pé kò ọ̀yà bá sàbíkè ti sánáwì lọ́wọ́ rẹ o. Ìdàdí gan tẹ́ bá bá lọ́wọ́ rẹ̀ kẹ́ mọ́ sí hà ní níbi tí kéwú rẹ̀ wọ́ dé ìkọ́ tí kéèyàn bá dàrú òní máa sọ pé olúwa ànábì Dáúdà ọfẹ́ gbàyàwó ẹnìkan, àwọn gbà tí ọba rí tíàkà àbí wọ́n ń kà á fún ni èyí pé òun náà máa ṣe àkà dáadáa. Irú máa mú onílàákàyè ní kẹ́ ẹ̀ máa yàn. Ẹ̀ ìjọba wọ́n ẹ̀ máa ṣe competition fún wa bí ọba àlá ṣe ṣe. Bàbá wọn ọba àlá ẹkú làákàyè, wọ́n ṣe competition fún wa ni ẹni ó mọ kí ó jù ní wọ́n fi yàn ní máa mú nílà ló ṣe kẹ́ ẹ máa ṣe mìíràn, máa yí àwọn àmọ́ ológun, àwọn ẹgbẹ́ yín tẹ́jọ́ ń lọ bí ogun, tẹ́jọ́ ń lọ bí ogun, tẹ́jọ́ ń lọ bí mítìní ológbò ni ìrẹ́ àmọ́ àmọ́ báwọn ẹ bá ti yàn wọ́n, ọ̀dẹ̀ ní yín lu, ọ̀dẹ̀ ní máa mú, ọ̀dẹ̀ lọ́ba yẹn, ọ̀dẹ̀ ní gbogbo yín. Ọlọ́mọdé káwọ̀ Ọ̀yọ́ ọ̀dẹ̀ o. Nílùú Ọ̀yọ́, ọ̀jọ̀gbọ́n ni yín, ọ̀jọ̀gbọ́n lẹ́fi jọba, ọ̀jọ̀gbọ́n ní ẹfi jẹ́ lè máa mú, ọ̀jọ̀gbọ́n ní gbogbo aráàlú Ọ̀yọ́, ọ̀jọ̀gbọ́n ní mùsùlùmí bẹ̀. Ọlọ́run wà pẹ̀lú wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala alhamdulillahi rabbil alamin.
Ẹ̀yin náà gbọ́, ẹ gbọ́ ń tó sọ kalẹ̀ yìí ṣe yìí.
Ṣé láìpẹ́ ló gbé?
Ẹ gbọ́ ń tó sọ kalẹ̀. Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ gbọ́ ń tó sọ kalẹ̀, ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ẹ̀yin náà wo tó fi parí rẹ̀. Ṣé bó ti yẹ kí lè mọ́mọ́ ọmọ sọ̀rọ̀ lélẹ́yìí? Tó bá fẹ́ gba ìlú nímọ̀ràn, tó fẹ́ gbọba mọ̀ràn, tó fẹ́ gba ìmáàmù nímọ̀ràn, tó fẹ́ gba àwọn aráàlú nímọ̀ràn, tó fẹ́ gba mùsùlùmí nímọ̀ràn, Ìmọ̀ràn yẹn gbọ́dọ̀ wá láti inú ọpọlọ, láti inú làákàyè ẹ̀, kó wá, kó pé, kó dùn gbọ́ létí, kó tutù létí, kó kọ́kọ́ dá a lọ́kàn, kó bára mu, káwọn èèyàn gbé yẹ̀ pé àfa yìí ó ní làákàyè ni, àfa yìí fẹ́ kí ẹ̀dẹ́ tiẹ̀ gángan fẹ́ kó tòrò, ó fẹ́ kí lùwó tòrò, ó fẹ́ kí ilẹ̀ Yorùbá tòrò, ó fẹ́ kó orílẹ̀-èdè yìí ó tòrò, kọ́dà ó fẹ́ kágbá yìí ó tòrò pẹ̀lú ìmọ̀ràn rẹ̀ yìí. Ó fẹ́ kí ọpọlọ ń kálukú ó settle down, kó má sí jà, kó má sí wàhálà, kó má sí fìtínà. Bẹ̀ẹ́ náà wo ìgbésẹ̀ tẹ́lẹ̀ yìí ń gbé, ẹ̀wù sọ̀rọ̀ sí rẹ̀. Kí láà pèlè yìí? Sáfà lápẹ́ àbí jàǹdùkú? Jàǹdùkú pọ́nbélé lélẹ́yìí, jàǹdùkú lélẹ́yìí, jàǹdùkú pọ́nbélé ni. Ibi tẹ́ tiẹ̀ ti mọ̀, ẹ wo bí ṣe máa ha mú bàbá ọba Ghandi, ẹ wo bí ṣe máa ha bí àtẹ́pẹ́gbẹ́ ni wọ́n. Ẹ wo bí ṣe máa ha mú bàbá ọba Ghandi, ẹ wo bó ṣe kó sí bàbá ọba Ghandi mú bàbá bá ti fọ́n jáde túláàsì. Ẹ rí wípé eléyìí náà bá wòrà ìwo ìwà rẹ̀ kọ́dẹ̀ nífẹ̀ẹ́ pàfà kankan lé. Bẹ́ẹ̀ bá tún tẹ́lẹ̀ yìí sí gbogbo sọ̀rọ̀ sí rẹ̀, wùwà sí rẹ̀, wá àṣẹ tẹ́ bá gbé yẹ̀ wò, àfà kankan ní ìwájú yín. Ṣùgbọ́n àwa tá àkéwú náà mọ̀, àwa tá àkàkéwú náà, àwa náà ti dá àwọn tó dá a mọ̀ nínú àwọn àfà, a dá àwọn tó kù díẹ̀ káàtó fún tẹkùn ó gbé láàrò, àmọ̀ wọn irun wọn lélẹ́yìí wà. Ó yẹ kó gbé labẹ́kúta, ó yẹ kó fojú ba Abẹ́òkúta oṣooṣù 6 bọ́ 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 sọdún kan kó tọ́pọ̀ lórí rìsẹ́ẹ̀tì. Ó yẹ kó tọ́pọ̀ lé eléyìí rìsẹ́ẹ̀tì. Bàbá wa ìsìnkú májèsọ ọba Afọlábí ọkọ bàbá Ghandi, ọwọ́ bàbá yìí ọ̀rọ̀ wọn wá kó sí lẹ́nu gbáà, yọ máa fi wọn wé ní tó wù ú. Ẹni tó yẹ kó gbé laarò, kó gbé la lẹ́bẹ̀kúta, kó lọ bí ọdún kan bẹ́ẹ̀, ẹ̀ kó fi pamọ́ bẹ́ẹ̀ kí káyé tiẹ̀ nísinmi, káyé ọ̀rọ̀ ọ̀rùn kó túbà láti gbé. Àpẹẹrẹ ìmáàmù gidi wo ní bẹ lára eléyìí? Àpẹẹrẹ àáfàá gidi wo ní bẹ lára eléyìí? Ní ẹ̀já jọ gbé yẹ̀wò. Kò síbi tẹ́ ti rí fídíò rẹ̀ táwọn yẹn ṣàdúrà fún kẹtó rẹ nìkan tó ṣàdúrà, ẹgbẹgbẹ̀rún yẹn ti ṣépè. Ẹ̀dẹ̀ wàá mẹ́sìn yìí kákákáká, ẹ mú un tẹ́ pé àwa tá a jẹ́ mùsùlùmí gan torí yẹn ò bá pé kọ́mọ tí ń ṣe ẹ̀sìn Islam ò ní wúyàn mọ́. Ká tó wá pa àwọn ẹlẹ́sìn kejì gangan sí lẹ́ẹ̀fẹ́ paná adébọrẹ́ sọ́dà tẹ́fì paná adébọrẹ́ náà nìyí. Ìwà pàǹlẹ̀, jàǹdùkú, ìwà húlígánsì, ká máa rọ́bà fín, ká rí jóyè fín, kọ̀bọ̀ mọ́ jọ̀yàn lójú, káwọn afá mọ́ jọ̀yàn lójú. Bàbá bá tiẹ̀ wá ṣe mistake, táwọn afá kan bá ṣe mistake tí wọ́n ṣàṣìṣe, ìbá afá náà ni ó dọ̀gbọ́n sí tẹ́ correct àárín yẹn, tẹ́ tún àárín yẹn ṣe. Àwa tá a ka kéwọ́n sí i, ẹ fi bò wá lójú, àní mọ tí ń ṣẹlẹ̀ wípé à gbà wá fáyín náà ń lọ́dà. Èyí lẹ́ máa tó àṣírí ara yín, lẹ́ máa ṣe jàǹbá ara yín, lẹ́ máa pa àfa kan mọ kéwú, àfa kan ò mọ kéwú, àfa kan mọ fatia, àfa kan ò mọ fatia. Ẹ̀yin náà gbọ́rọ̀ lẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ṣe lè yẹ láfa bí ẹ ṣe ń gbàyàn wẹ́nu ìsìlámù jẹ́ wẹ́wọ́ ká fún wọn? Ó yẹ kétò tún wà láti máa rìjẹ́tì yẹn jẹ kúkú ní ìsìlámù. Yá ẹ̀yin àfẹ́ ìjókòó rẹ̀, ẹ̀tọ́ àlùkùránì dáadáa, ẹ̀tọ́ àdìtì ẹni ìwà rí ọ̀bá jọmọ́ tí ìsìlámù ti ń ṣe jàǹdùkú bíi ti bàbá yìí. Ó yẹ kí ètò ọ wà, ìwẹ̀ kan lẹ́tùn wẹ̀ fún tẹ́fì yọkù ní ẹ̀sìn ìsìlámù, kó jẹ́ kí ìlú ó sinmi, kó jẹ́ ó túbà, kó jẹ́ ó tùsẹ̀, kó jẹ́ kó Ògbómọ̀ṣọ́ lálàáfíà, kí bàbá yìí ọmọ dogun lẹ̀ lÓgbómọ̀ṣọ́, kó sì má dogun lẹ̀ ńlẹ̀ Yorùbá, pàápàá jùlọ lórílẹ̀‐èdè yìí, kó má da ogun kalẹ̀. Àtúnpadà bọ̀ wá bí bá ṣe ń lọ, á máa mú wá fún wa.